Ọ̀rọ̀ náà dá Sunday Igboho nìkan.
Ẹnu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbà ṣẹṣẹ lọ́wọ́ wa. Kò yé wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbà ṣẹṣẹ lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sàn, àní ẹyí ń sàn. Ó yẹ ẹ jí máa sùn, kó má padà mú wa bọ́ ṣe mú Jésù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa. Lójú yín, ẹ jẹ́ kó bá padà sáyé ọba. Káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Ṣèbí yẹn gangan náà pè ní ìjọba. Ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe. Ó yẹ kúrò lóko eré. Lọ́wọ́ yìí, ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti ń sàn, àní ẹyẹ sàn. Ó yẹ kí máa sùn, kó má padà mú wa bọ́ ṣe mú Jésù.
Bẹ́ẹ̀ ni.
Torí ogun ń bọ̀ o.
Ogun ń bọ̀ o.
Ẹ tètè ta múra o.
Bẹ́ẹ̀ ni.
Ogun ń bọ̀ o, ogun ń bọ̀
Ẹ jẹ́ ká múra o.
Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan.
Ìjà gbogbo Yorùbá, ó yẹ dìde ẹ̀yin alágbára.
Àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kó jọ ń rọ̀. Òun kan máa mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Jáwọ́ lápọ̀n tí ó yọ. Ẹja gbómi lágbàá náà. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó ró dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú.
Ẹ̀rù yín tó bà á.
Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó bá. Ẹ̀yọ́ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó bá. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó bá. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó bá. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó bá. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó bá. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó bá. Ṣé kò wù yín ká kúrò lóko ẹrú ni? Ẹ̀rù yìí tó bá. Ọmọ aláṣọ wa ń wá kìsà, ó tún fẹ́ yín. Ẹ̀rù yìí tó bá. Ọmọ ẹlẹ́ran wa ń jẹ̀gùn, ó tún dunnú. Ẹ̀rù yìí tó bá. Ọmọ tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ. Ẹ̀rù yìí tó bá. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe. Ó yẹ kúrò lóko eré. Lọ́wọ́ yìí, ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé.
Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ Sunday Igboho nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni o. A sì dáadáa olóṣèlú wa ló ń lọ ni. Gbogbo ẹ̀yin àgbààgbà ọba, ẹ má má dákẹ́. Ọọ̀nìrìṣà, Aláàfin, Àwùjalẹ̀, Aláké, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Alára, Àjẹ̀bú, Ọ̀ràngún, Àkàìfò, Olúbàdàn. Ẹ̀yin bàbá, ẹ sọ̀rọ̀ o. Má dákẹ́, má dákẹ́, má dákẹ́, ohun tó bàjẹ́.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀yin ọba Yorùbá. Àgàgà ọmọ tó ti ga orin láti bàbá Mélòdì. Ẹ pè mí lákọrin ọba.
Tọ́ mo kí wa nílé lóko lájò lẹ́yìn odi. Mo kí ẹ̀yin èèyàn mi, mo kẹ́yìn bàbá mi, ẹ̀yin màmá mi. Mo fi àyè tá a wà, mo fi ń kí gbogbo wa pátápátá. Èmi ọmọ yín náà ni Oríadé Adébọ́lá, aka Àlùkà, tí gbogbo yín mọ̀ sí Àfọ̀njá TV. Kò ní bàjẹ́ fẹ́mi àti yín nílé lóko lájò lẹ́yìn odi. A kú ọjọ́ méjì mẹ́ta tí a ti wá sí orí ètò àbí lórí orí agbágbé láti wá fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìró ohun tó ń lọ káàkiri. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ń lọ nínú ìlú, kò séyìí tí ó jà tó ṣe àjòjì sí wa níbẹ̀. Bẹ́ẹ̀ náà la ní dákẹ́ lórí gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá. Yorùbá, gbogbo yín ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ títí wa lénìí, kẹ́ ẹ wá farabalẹ̀, kẹ́ ẹ wá gbọ́ oríṣiríṣi tó ń lọ káàkiri lọ́tùn lósì, kí gbogbo yín kẹ́ ẹ wá fi àpótí, kí ẹ wá jókòó, kí ẹ wá fi ìkàlẹ̀ sí i.
Nítorí pé ọ̀rọ̀ tí a wá sọ lénìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún èmi àti yín ni. Mo kọ́kọ́ kí ẹ̀yin bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi pé a kú ọdún, a kú ìyèdún. Ọdún tí wá lọ báyìí. Ǹjẹ́ gbogbo àwa tí a jẹ́ ọlọ́dún àbí gbogbo àwa tí gbogbo wa pátápátá, ǹjẹ́ bá a ṣe wà, ǹjẹ́ ṣe gbogbo wa ronú nípa pé báwo ni nǹkan ṣe rí níta àbí báwo làwọn ètò ṣe ń lọ? Ǹjẹ́ gbogbo nǹkan yìí, ǹjẹ́ ṣe fura sí i? Ǹjẹ́ ṣe rò wò? Gbogbo àwọn nǹkan yìí táwọn ń pariwo fún lójoojúmọ́ yìí, tá a dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀. Yorùbá, ẹ ronú. Yorùbá, ẹ ronú. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ jí kẹ́ ẹ má sùn. Ẹ ronú ká ẹ jí ká má sùn. Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin bàbá wa, gbogbo yín pátá la pè. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni, ọ̀rọ̀ tó kan èmi àti yín tí ẹ dẹ̀ mọ̀, ọ̀rọ̀ tó jẹ́ pé ó yẹ ká jọ gbé yẹ̀wò. Oríṣiríṣi ń ṣẹlẹ̀, nǹkan wọnú ìlú, ẹ̀ka kéré, àwọn nǹkan ṣẹlẹ̀ káàkiri, ẹ̀ka kún ọ̀rọ̀ àgọ̀. Gbogbo àwọn àkíyèsí oríṣiríṣi la máa ń pè yín sí, ibùn ẹlẹ́nu wárùn. Gbogbo àwọn nǹkan yìí, òun ló yẹ kí gbogbo yín kẹ́ ẹ lọ́gbọ́n lé lórí, ló yẹ kẹ́ ẹ lo òye lé lórí, tó dẹ̀ yẹ kí ẹ ní ìmọ̀ nípa ẹ̀ lé lórí, torí gbogbo tó ṣẹlẹ̀ pátápátá, ó di dandan kí gbogbo yín mọ̀ pé bó ṣe ń rí leléyìí. Àwọn nǹkan kan wà tí a máa pè yín sí, tí a dẹ̀ máa fi hàn yín, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo yín mọ̀. Ẹ lè máa wò ó pé ó tójọ́ mẹ́ta tòótọ́, àbí kí náà fẹ́ sọ lẹ́nu. Àwọn èèyàn mi, láwọn brothers mi, àwọn sisters mi, wọ́n gbìyànjú láti sí ọ̀pọ̀lọpọ̀ yín níyè, láti sọ ọ̀pọ̀lọpọ̀ fún yín. Pọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ wípé bó ṣe rí, bó ṣe ń lọ leléyìí. Gbogbo àwọn nǹkan yìí ló yẹ kẹ́ ẹ ṣe àkíyèsí lé lórí. Gbogbo àwọn nǹkan yìí, òun ló yẹ kẹ́ ẹ mọ̀ wípé a gbúdọ̀ dìde lé lórí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí ló ṣe pàtàkì láti jẹ́ pé ká jọ mọ̀. A gbúdọ̀ dákẹ́. Àwọn nǹkan tá a máa gbé wọlé yìí, ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ lóríṣiríṣi nípa ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ láti mọ̀, tí mo fẹ́ kí gbogbo wa jókòó lé lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri. Àwọn aráabí ń wọlé, wọ́n ń ṣe oríṣiríṣi. Ẹ sọ̀rọ̀ èyí ibi tó yẹ kẹ́ ẹ ti sòtítọ́ ọ̀rọ̀, ẹ tún sọ. Ọ̀rọ̀ ebi ó wà nínú ìlú, ẹ sọ kankan lé lórí. Àwọn tó ń pariwo ń pariwo, ẹlẹ́nu wárùn náà ni. Yorùbá, ìjọ wo la tó fẹ́ gbọ́n ná? Yorùbá, ìjọ wo la tó fẹ́ ṣe làákàyè gangan? Yorùbá, ẹ jọ̀wọ́, níbo là ń lọ gangan? Kí ni ìrònú wa? Kí ni làákàyè wa lé lórí? Gbogbo àwọn nǹkan yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé bó ṣe ń lọ aláàdákẹ́. Ọ̀rọ̀ eléyìí ti kú òun pé bóyá wọ́n dákẹ́ mọ́. Oríṣiríṣi la máa jẹ́ kó máa yé yín láàyè àwọn ọ̀tọ̀ọ̀tọ̀.
tí ó bá ń ṣẹlẹ̀. Àwọn nǹkan yìí a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bó ṣe rí leléyìí, bó dẹ̀ ṣe ń lọ leléyìí. Torí ẹ̀, àwọn nǹkan yìí ṣe pàtàkì fún wa láti mọ̀. Ẹ gbọ́ mi yé? Àwọn nǹkan yìí ṣe kí ni ó ṣe pàtàkì fún wa láti mọ̀. Gbogbo ẹ̀, ẹ má wàá rò pé àbí a kàn níbẹ̀ adákẹ́ lórí àwọn nǹkan oríṣiríṣi tó ń lọ. Àwa máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àyè tí ó ń kálukú wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ gbọ́ mi yé? Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kí a mọ̀ tá à ń ṣe, ọ̀nà wo la lè gbà tá a fi kúrò lóko ẹrú. Ẹ ló mọ̀ wà ní program, màá pè yín padà mọ́. Màá pè yín mà. Àwọn nǹkan yìí ó ṣe pàtàkì fún wa láti jẹ́ kí gbogbo wa jọ mọ̀ wípé bó ṣe ń lọ leléyìí. Kò sí nǹkan kan méjì kan tá a lè sọ tó ju eléyìí lọ. Torí ẹ̀, àwọn eléyìí, mo fẹ́ fi àwọn fídíò yìí, mo fẹ́ fi fídíò kan à ń sọ pé ó wọlé ẹrù òbérè ni.
تفسيرا فقارئ.
Ẹ wò ó.
حروف الشعر جاءتنا وقد حملت تباشيرا، فأنضاءت بليل كان ديجورا، تزينه تلاوات تزيد طريقنا نورا، بتحقيق وإتقان نحبر فيه تحبيرا، رب النشأ من صغر لنترك فيه تأثيرا، كتاب الله ترياق يزيد القلب تبصيرا.
Ẹ rí i pé nǹkan wọlé, ogun wọlé, ẹrù béèrè ni. Nǹkan ṣẹlẹ̀, ẹ rò pé bóyá àmọ́ tá à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń wọlé yìí tí ẹ rí, ẹ wo àwọn ẹni yìí, ogun náà ń kó wọlé, wọ́n ti wọ ilẹ̀ wa already.
حروف الشعر جاءتنا وقد حملت تباشيرا، فأنوار الهدى ضاءت بليل كان ديجورا، تزينه تلاوات تزيد طريقنا نورا، بتحقيق وإتقان نحبر فيه تحبيرا، رب النشأ من صغر لنترك فيه تأثيرا، كتاب الله ترياق يزيد القلب تبصيرا. حروف الشعر جاءتنا وقد حملت تباشيرا، فأنوار الهدى ضاءت بليل كان ديجورا. تمسك بالذي أوحي من الرحمن مسطورا، فكم في آيه عبر إذا ما رمت تفسيرا، فقارئ.
Yorùbá, ẹ kú àlejò. Tá a bá wí á kú, bá a wí á kú. Òtítọ́ ọ̀rọ̀ ó ti korò lára ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ènìyàn, torí pé a fi gbogbo ìgbà la fi ń sọ fún yín. Ẹlẹ́nu wá rùn, àmọ́ tá à ń ṣe.
Gbogbo àwọn nǹkan yìí ni à ń pè wá sí àkíyèsí, ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè tí ẹ sọ̀rọ̀ lé lórí. Wọ́n ti ń wọnú ìlú. Gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ yìí, ìhà wo ló kọ sí yín? Ẹ dá mi lóhùn. Ìhà wo òun ló kọ sí yín o? Ẹ jẹ́ ká bára wa sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, torí àwọn tó ń ṣẹlẹ̀ yìí tẹ́ ẹ wá rò pé bóyá gbogbo oríṣiríṣi tí à ń sọ yìí àbẹ́rẹ́ ni àbí nǹkan míì ni, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀ wò kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá kì í ṣeré o, wàláhì kì í ṣeré. Torí ẹ̀ mo fẹ́ kí gbogbo wa kí á lè múra, kí ẹ lè tún wo ẹ wò, ẹ jẹ́ tuntun play.
حروف الشعر جاءتنا وقد حملت تباشيرا، فأنوار الهدى ضاءت بليل كان ديجورا، تزينه تلاوات تزيد طريقنا نورا، بتحقيق وإتقان نحبر فيه تحبيرا، رب النشأ من صغر لنترك فيه تأثيرا، كتاب الله ترياق يزيد القلب تبصيرا. حروف الشعر جاءتنا وقد حملت تباشيرا، فأنوار الهدى ضاءت بليل كان ديجورا. تمسك بالذي أوحي من الرحمن مسطورا، فكم في آيه عبر إذا ما رمت تفسيرا، فقارئ.
Ẹ ti rí i. Bẹ́ẹ̀ náà ni ìdí tí mo ṣe sọ pé ẹ jẹ́ ká fura, kí ẹ dẹ̀ jẹ́ ká ṣe kí ni o, ká múra. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká múra. Àwọn eléyìí tí a wá ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ ẹnu, ẹ gbọ́, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. Èmi tún lélẹ́yìí. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu, ẹ gbọ́, kì í ṣe ọ̀rọ̀ ẹnu.
Za ki aje wayan, za ki aje, kowa ya aje wayan shi, kowa ya aje wayan shi tukunna. Tafiya.
Ẹ wo tí ó kó jáde.
Tafiya. Kai mun shiru.
Wọ́n wọnú ìlú.
Ku bude, bude da kanshi, bude da kanshi.
Wọ́n kó àwọn èèyàn.
Bude.
Àwọn wọ́n ti wọnú ìlú ọ̀rẹ́, wọ́n ti wọ́n fi obìnrin Wọ́n fi ń kó ọ̀rọ̀.
Bude. Yage bude. Ki bude ki irga. Ki bude ki irga.
Wọ́n fi ń lọ
Kai. Tashi ka wani.
Eré kọ́.
Yaga.
Irin wannan zai iya kashewa a Katsina, kuma ku kuke shan wahala da wannan abu, amma yanzu wannan aiki kai ka zo kana I will deal with you.
Matso nan. Eh.
Yau ka ga
Ya kowa musu.
Wallahi sai ka ba shi girma, wallahi sai na kai baban ka zo ina gaya ma, zan nuna maka na san me nake.
Ku bude, ki bude yage ledan, ki bude shi. Kai. A'a, ka ji ta bude shi tukun so that
Kowa ya zauna.
Kowa ya zauna. Ku ga bala'in.
Wannan ba aikin kuma ne.
Wayarsa, ai an mutum ya sake ɗauki hoto ma sai kowa yana duba wayarsa.
Mu zo mu kuma da mu yan iska mahaukata, mun san abin da muke yi. Mu ma ƴaƴan
Kar ki zuba na ƙasa, ki ɗauke shi ɗaya ɗaya ɗaya.
Uwa, muna da yayyu, muna da ƙanne, mu ma daga gidan gata muka fito. Sai ne aka mana yadda ku aka taso da ku, haka mu ma muka zo. Ba wai daga muka faɗo ba.
Ci gaba Tsince shi ɗaya bayan ɗaya.
Amma me kuke mana ɗazu? Ba zagi mu kuke ba? Ku ne mana kallon 'yan iska jahilai, ba mu san abin da muke ba, ku ne masu ilimi ko?
Ba wai mutanen banza ba ne.
Yanzu wannan za a je a kashe mu ne ko za a kashe iyayen mu?
Which is very wrong.
Daga na kika to?
In na harbi wannan matan na laifi? In harbe ta?
Ke daga ina? Kowa ya zauna ƙasa. Kowa ya zauna ƙasa.
Kowa ya zauna. Zauna.
Kowa ya zauna. Ba mu wayan. Har miji gare ki? Cire fuskan ki. Zazzage wancan jakan, wannan ɗaya jakan, zazzage mai a ciki. Shegiya tsinanniya. Daga na kika so wannan abun? Eh?
A wálé.
Na wani Nasarawa?
Ẹ ti rí.
Nasarawan Toto. Ina za ki kai shi?
Ẹ̀yin náà rí.
Ke me sunan ki dan gindin uwarki? Eh?
Òótọ́ ọ̀rọ̀ wá kúrò lára àwọn èèyàn.
Aisha wa?
Nǹkan ti wọlé.
Aisha Abubakar. Daga ina?
Ẹ̀hun tó kó wọlé, ẹ̀hun tó di ẹ̀pà sí. Ẹ jẹ́ kí n lè fún dáadáa.
Aje wayan ki hajiya, sa wayan ki a mota. Kowa aje wayan shi. Za ki aje wayan, za ki aje, kowa ya aje wayan shi, kowa ya aje wayan shi tukunna. Tafiya. Tafiya. Kai kuma shiru. Ku buɗe, buɗe da kanshi, buɗe da kanki.
Sai ka tafi prison wallahi.
Buɗe.
Aiding and abetment.
Buɗe. Yage buɗe.
Ina ganin wannan mutum Domin Allah.
Ki buɗe ki irga. Ki buɗe ki irga.
Zai iya kashewa.
Kai, shh. Tashi kan wani.
Hajiya, dawo zo nan.
Yaga.
Irin wannan zai iya kashewa a Katsina, kuma ku kuke shan wahala da wannan abu. Amma yanzu wannan aiki kai ka zo kana Wallahi, I will deal with you.
Matso nan. Eh.
Yawan kaga an ban Wallahi sai ka ba shi girma.
Ya kowa mun shiru.
Wallahi.
Àwọn àpèjúwe tí máa jẹ́ kẹ́ ẹ máa mọ̀. Gbogbo nǹkan yìí ṣe pàtàkì láti jẹ́ pé ká jọ mọ̀ ọ́n, nítorí pé ẹ jẹ́ ká jọ fojú wo àwọn tí wọ́n ń lò láti rí wípé wọ́n fi ń kó ẹrù bí wọlé àwọn obìnrin wọn. Àwọn obìnrin wọn náà ń lò láti kó nǹkan wọlé, láti hùwà bí, láti hùwà tí ò yẹ kí wọ́n hù. Gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká máa ronú lé lórí. Kí ni ìgbésẹ̀ táwọn bàbá wa ń ṣe? Gẹ́gẹ́ bí orin tí mo ṣe lẹ́ẹ̀kan, tí mo play fáwọn bàbá wa, orin yìí. Ń bọ̀.
Olúṣọlá Adéníyì. Orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéníyì Ọláníyan, Olúpòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dà wọ́n láàmú ló kan èmi lóminú. Mo bá sì wá dákẹ́ nítorí àwọn kan tí kan àgbààgbà Yorùbá á sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho.
Bá ó bá ti ẹnu Yorùbá ò lè jọ ẹ mẹ́fọ́ta lọ́rọ̀ sọ. Ẹ̀tàn náà fi gbàṣẹṣẹ lọ́wọ́ wa. Níṣẹ́ náà wọ́n gbọ́. Gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká máa ronú lé lórí. Ìgbésẹ̀ táwọn bàbá wa ń ṣe.
Ṣiṣẹ́ lọ́wọ́ wa.
Àní ẹyẹ sùn, ó yẹ jí máa sùn, kó má padà mú wa bọ́ ṣe mú Jésù.
Bẹ́ẹ̀ ni o.
Torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Yorùbá ṣe bí
Ìjọba rọba rìn lódì ìjọba, ẹ̀yin ọba wa.
Ṣe bẹ́ẹ̀ náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí ọba padà sáyé ọba, kó lóṣèlú lè máa gbàṣẹ lẹ́nu ọba, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́tùn tó ń ṣẹlẹ̀ lósì yìí, òun gangan mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ ṣe kí ni lé lórí, kí ẹ lè mọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri. Àwọn nǹkan yìí ṣe pàtàkì fẹ́mi àti yín láti mọ̀, láti ṣiṣẹ́ lé lórí. A nídìí àti jòkóó kálá dákẹ́. Ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri. Gẹ́gẹ́ bí ẹ jẹ́ n play kíní information tí brother mi kan gbé jáde yìí.
Rescue alert, rescue alert, rescue alert! Ìmọ̀ràn pàtàkì, ìmọ̀ràn pàtàkì fún gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀. Àwọn Fúlàní ti ṣe ìpàdé báyìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró, àwọn custom orílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé tí gbogbo wọn ṣe, àtàbà àtìjòyè àtàwọn àgbẹ̀ wọn, ni pé káwọn lọ máa kó oúnjẹ pamọ́ sí Nìjẹ́ẹ̀ torí ìyàn ń bọ̀. Àwọn Fúlàní wọ́n fẹ́ fa wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ kọjú ìjà tí láìpẹ́. Ẹ sọ fónílé, ẹ sọ fàlejò, ìmọ̀ràn pàtàkì. Àwọn state mẹ́ta kan bẹ tí nǹkan ìgbìn tá a ti ń generate nǹkan ìgbìn nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ kọjú ìjà tí wọ́n báyìí. Àpẹẹrẹ lẹ rí pẹ̀lú màálù tí wọ́n ń dà wọ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń bẹ ń bẹ, Ọ̀ṣun, Èkìtì àti Ogun State. Wọ́n ti palẹ̀mọ́ báyìí pẹ̀lú ọ̀rọ̀ tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó yìí. Àwọn ò ní sọ̀rọ̀ tí ẹ̀ ní bá bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bá a sọ fún gbogbo àwọn aládé-ládé nílẹ̀ Yorùbá, ẹ sọ fún gbogbo àwọn gómìnà state mẹ́tẹ̀ẹ̀ta yìí kí wọ́n múra, kí wọ́n palẹ̀ mọ́. A nídìí security ní kíákíá kíá. Ọlọ́lá jùlọ Dàpọ̀ ọmọ Abíọ́dún, ọlọ́lá jùlọ gómìnà Èkìtì, ọlọ́lá jùlọ gómìnà Ọ̀yọ́, ẹ dákun, ẹ gbé ìgbésẹ̀ kíákíá kíá báyìí. Ẹni Fúlàní tó bá wọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní check gbogbo wọn báyìí. Nǹkan ìjà olóró ni wọ́n fẹ́ kó wọ ilẹ̀ Yorùbá, nítorí pé ọwọ́ pálábá wọn ti ségi. Oúnjẹ tí wọ́n fẹ́ lọ máa kó pamọ́, àṣírí ti tú báyìí. Wọ́n sì fẹ́ kọjú ìjà ti Yorùbá. Wọ́n ní ẹni tá a bá bájà, a kì í fún lóúnjẹ. Ẹ dákun, kíákíá, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá tẹ̀ lọ́wọ́, ẹ bá wa pín in, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ hà láti gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ hà láti. Ọ̀rọ̀ eléyìí kì í ṣe fi nǹkan tí èèyàn ń fi pamọ́. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí, ìkànnú àwọn èèyàn wa tí wọ́n sọ lé lọ́wọ́ tó jẹ́ awọkọ̀, òun ló ju ọ̀rọ̀ yìí síta. Ẹ dákun, ẹ gbégbèsè kíákíá kíá. Gbogbo Fúlàní tí ń bá fẹ́ wọ ilẹ̀ Yorùbá, àbí kí àwọn gómìnà wa yìí, ẹ bá wa ṣiṣẹ́ lórí gbogbo àwọn sẹ́ríkì Fúlàní tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin baálẹ̀, ẹ̀yin lọ́ba, ẹ̀yin níjòyè, ẹ̀yin olótú, iṣẹ́ náà kàn yín. Ẹ bá wa pé afọ́nrán yìí kó lọ káàkiri. Ẹ pé gbogbo àwọn sẹ́ríkì kankan Lábà kankan níletò kọ̀ọ̀kan, ẹ bá wọn ṣe ìpàdé pé tírú tí kinní kan bá fìrù fọ́gbá nílẹ̀ Yorùbá, gbogbo wọn ni a kó o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lè kíákíá. Gbogbo ibi tí ìran Fúlàní, ìran Sẹ́ríkì Haúsá bá wà, ẹ jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá, ẹ pé gbogbo wọn lágbègbè ibi tí wọ́n wà.
Ẹ ṣé bàbá mi tí wọ́n sọ̀rọ̀. Ẹ wọ́n ní sọ̀rọ̀ tán pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀gá YTV, àdúpẹ́ lórí àkíyèsí pàtàkì tí ẹ pè gbogbo àwọn bàbá wa tí ẹ pè wọ́n sí. Àkíyèsí pàtàkì lẹ fi pè wọ́n lọ́tùn lósì, kò mà ní bàjẹ́ fún yín pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹnumàrè. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ní òye nínú àwọn tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n kógun wọlé, wọ́n tún kóúnjẹ jáde, wọ́n fẹ́ jà. Ẹ gbọ́ mi yé, wọ́n kógun wọlé, wọ́n tún kógun wọn àbí wọ́n kóúnjẹ jáde, wọ́n fẹ́ jà. Àwọn nǹkan yìí, ǹjẹ́ sáà ronú sí i? Ǹjẹ́ sọ yé wa sáà dẹ̀ mọ́ tá à ń ṣe? Àwọn ọ̀kan ni mo fi hàn lẹ́ẹ̀kan. Ẹ gbọ́, ẹ wò wọ́n bí wọ́n ṣe wọnú ilẹ̀ Yorùbá tí wọ́n pọ̀. Ẹ̀yin ìjọba Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn ará bí ò mú wa ṣeré, torí mo rí pé gbogbo ẹ̀yin Senate tí ẹ lọ ṣe aṣojú fún wa l'Àbújá, nǹkan tẹ́ fẹ́ jẹ lẹ́mà kò jẹ́ kẹ́ ẹ ronú lé pé nǹkan ń ṣẹlẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mi rò bí bóyá ẹ rò ó, ẹ ń sọ ọ̀rọ̀ oúnjẹ, wọ́n sọ̀rọ̀ gbá. Ẹ wò ó, kẹ̀kẹ́ eléyìí ó jọ máa kọlù wá ni. Àṣírí ọ̀rọ̀ àní má sọ ọ́, òun làwa fi ń pe ìpè ní gbogbo ìgbà fún yín pé kẹ́ ẹ sí etí, kẹ́ ẹ sí etí inú yín. Oríṣiríṣi tó ń ṣẹlẹ̀, ẹ dákẹ́, ẹ fọhùn. Gbogbo àwọn nǹkan yìí tó bá tó àsìkò, ẹ máa mọ̀ wípé kìí ṣe tí à ń wò. Torí ẹ̀, ó ń jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi, ó ń jẹ́ nǹkan tí ó ń jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́ púpọ̀. Kò wá yé mi ọ̀nà tá a lè gbé gbà tá a fi wá ṣe é tàbí rí ṣe. Àfi kí Ọlọ́run ọba Elédùmarè, ọba tó láyé, kó ṣàánú wa lé lórí. Àwọn nǹkan yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóṣèlú, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèkàn, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá pàtàkì, kí lẹ̀ ń wò? Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀, ibẹ̀ làwọn nǹkan ò kákùn, torí pé ntẹ́lómi máa jẹ òun ni kò jẹ́ kó gbọ́n. Ọ̀rọ̀ táwa ń sọ ó lè jọ́rọ̀ àgọ̀ bọ̀, tó bá tó ọjọ́ kan, ẹ máa mọ̀ pọ́rọ̀ tá à ń sọ síta á tó yé yín, torí wípé gbogbo nǹkan yìí làwa ń pariwo lọ́rọ̀ ààbò. Nǹkan tó mú ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó jẹ́ pé ó fi ń pariwo, tó mú bàbá Akíntóyè tó fi ń pariwo pé ká lè kú òlóko ẹrú, káwọn ará bí má ṣe pa wá, torí àwọn ẹni yìí ń dá ọgbọ́n oríṣiríṣi. Àwọn nǹkan yìí mo fẹ́ ká ronú lé lórí, mo dẹ̀ fẹ́ ká mọ̀ lórí ẹ̀ pé báyìí ló ṣe rí. Gbọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ wípé gbogbo nǹkan ló ní àsìkò, ló dẹ̀ láyè títí ẹ̀ bọ̀, ó máa tó yé yín lọ́jọ́ kan.
Á tó ṣe kí ni? Á tó yé yín ní ọjọ́ kan. Gbogbo àwọn nǹkan yìí làwa ń sọ fún yín o. Tó bá wá wù yín, ẹ gbọ́. Tó bá tún wá wù yín, ẹ má gbọ́. Torí tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Àwa pariwo fún yín lọ́tùn, à ń pariwo fún yín lósì. Àwa ò ní rí jù báyìí lọ. Ẹ gbọ́, tó bá tún wá tún padà wá tún jẹ́ kó yé yín. Bí gẹ́gẹ́ bí mo ṣe sọ, á jẹ́ kó yé yín. Èmi ọmọ yín náà ni o, Orí Adé Adébọ́lá, aka Àlùkà, tí gbogbo yín mọ̀ sí Àfọ̀njá TV. Bẹ́ẹ̀ ni, ẹ kò ní bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún yín. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ọba tó láyé, ọba tó lóhun gbogbo, tó dẹ̀ ń ṣe ohun gbogbo, kò mà ní fi wá sílẹ̀ nígbà kankan. Ojú méjì tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di nílé lóko pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, àánú Ọlọ́run máa máa dé bá yín ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò mi, ẹ bá mi share ẹ̀. Mo fi Ọlọ́run Elédùmarè, ọba tó láyé, mo fi bẹ̀ yín. Ẹ bá mi tẹ love and like. Ìyẹn wò ó pé mo bẹ̀ yín, mo pè yín, mo sádi yín, torí tí ò bá sẹ́yìn kò lè sáwà. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ òun mo fi ń pè yín láti rí wípé kí gbogbo yín kí ẹ lè mọ̀ ọ̀tún, kí ẹ dẹ̀ lè mọ̀ pé báyìí ló ṣe rí. Mo wá rọ gbogbo wa pátápátá nílé lóko lájò lẹ́yìn odi. Mo ń fi àsìkò yìí rọ̀ wá wípé ẹ jẹ́ ká pariwo fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti rí i pé ká lè kúrò lóko ẹrú. Òun nìkan ni solution wa, torí táwọn ẹni yìí ń gbé yìí, nǹkan tó lágbára ni. N tó ṣe kí ni o, n tó lágbára ni. Ìdí tèmi ṣe ń pariwo ní gbogbo ìgbà nìyẹn. So kọ́lọ́run ọba kó ṣàánú fún wa. A ní ṣílẹ̀tẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. A ní ṣílẹ̀tẹ̀. Torí ẹ̀ gbogbo tá à ń sọ yìí, a fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bó ṣe rí òun là ń sọ fún yín kí ẹ lè rí ẹ̀kọ́ kọ́ látara rẹ̀, kí ẹ lè ṣe kí ni, kí ẹ lè rí ẹ̀kọ́ kọ́ kó lè yé yín dáadáa. Torí ẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri kìí ṣe torí nǹkan kan. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gbogbo yín, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe. Nǹkan tó ń kù yìí àjọ kàn wá ni. Yìí tó ń kù yìí àjọ ṣe kí ni o, àjọ kàn wá ni. Tèmi á sọ fún yín, àjọ ṣe kí ni, àjọ kàn wá, àjọ kàn wá ni. Tẹ bá rò pé bóyá àbí a lè sọ̀rọ̀ àbí bóyá nǹkan kan, àjọ kàn wá. Ẹ máa wò ó kẹ́ ẹ dákẹ́, kẹ́ni tá à ń sọ ẹnu wá rùn. Ẹ máa mọ̀ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó máa jọ kàn wá ni. Èmi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣáà jẹ́ ká rọra máa wò ó lọ. Ẹ rí i pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lọ́tùn lósì tó ń ṣẹlẹ̀ yìí, ẹ máa mọ̀ òtítọ́ ọ̀rọ̀. Ẹ máa mọ òtítọ́ ọ̀rọ̀ tí ò ní àní-àní nínú.
Ẹ máa mọ̀ wípé kì í ṣeré o, wàláì kì í ṣeré. Ẹ mọ̀ torí ẹ̀, àfi kí kíni o, àfi kí a mọ̀ tá à ń ṣe, àfi ká ṣe kíni, ká mọ̀ tá à ń ṣe. Àsìkò tá a wà yìí, tẹ́yìn náà bá wo àwọn tó ti wọlé sínú ilẹ̀ wa, ẹ wò ó, wọ́n jáde, wọ́n wọnú ìlú wa, wọ́n wọnú ìlú lórí ilẹ̀ wa. Gbogbo àwọn nǹkan yìí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti mọ̀ pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe yẹ kó jẹ́. Gbogbo àwọn nǹkan yìí là wá ń pariwo fún yín láti mọ̀ wípé gbogbo oríṣiríṣi yìí, a nídìí ààbò ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba, kí ni tẹ́ ń rò? Ẹ̀yin ọba, kí ni èrò orí yín gangan? Ẹ̀yin ọba, ǹjẹ́ níbo lẹ gbé ọpọlọ sí pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sínú ìlú gangan? Ẹ̀yin ọba, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wo òràn leléyìí? Ó dìgbà tó bá padà fọ́, tó fọ́ yángá, tí gbogbo yín wá fẹ́ máa sá lọ, tí wọ́n wá gba ipò yìí lọ́wọ́ yín bí wọ́n ṣe ṣe ní Sokoto, Zamfara, Nasarawa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dìgbà tí àwọn nǹkan yìí bá ti wá fọ́jú pọ̀ tán, tán padà sọ yín doníláwà nípo. Àyìn ń bọ̀ lọ́dọ̀ ọba Rasidi Olúwo bọ̀. Tí mo bá máa mú ọ̀rọ̀ ọba Rasidi Olúwo, ẹ máa mọ̀ wípé wàláì wọn ní mímọ̀. Bẹ́ẹ̀ ni ibi ọba Rasidi Olúwo tó ti sọ pé wọ́n ń bọ òrìṣà nílẹ̀ Yorùbá, àáfàá nìyẹn. Àwa tó ń bá wí yìí náà, àáfàá ni wá, tá a dẹ̀ gbọ́ mọ́ dáadáa, tá a dẹ̀ gbọ́, tí a dẹ̀ lágbọ́yé jù wọ́ lọ. Àwa máa jẹ́ kó yí ẹ pé kí ló lọ ń bọ ní Mẹ́kà bọ̀. Tó bá tó àsìkò, á wàá yọ fún yín lọ́kọ̀ọ̀kan. Tó bá fẹ́ gbọ́ ìtàn Mẹ́kà, tó fẹ́ gbọ́ tàn nábì, tó bá lò ká, tó tún wá fẹ́ gbọ́ tàn bàbá nábì, tó tún wá fẹ́ gbọ́ ìtàn bàbá bàbá nábì, tó tún fẹ́ gbọ́ ìtàn bàbá tó tún bí bàbá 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 nábì, lọ béèrè òòṣà tí wọ́n ń sìn, kí lorúkọ òòṣà yẹn. Ibi tí làákàyè yín tó yẹ ká ẹ ti bẹ̀rẹ̀. Bàbá tó bá nàbí Abdullahi, bàbá tó bí kíní kan Abutalib, ẹ tí ì ṣèwádìí pé ẹ̀sìn wo náà ń sìn, ta lẹni táwọn ń pè lólúwa wọn, irú òòṣà wo náà ń bọ, kí lorúkọ rẹ̀? Àwọn sàábì ànábì, òòṣà wo làwọn yẹn ń bọ, kí lorúkọ wọn? À ń bọ̀ lórí ẹ̀. Màá kọ́ ọba Rasidi Ìwó lẹ́kọ̀ọ́ nípa ìmọ̀. Tí ẹ bá fẹ́ wá mímọ̀, kò tí ì yé yín ni ibi tẹ́ ti mọ ìdí ọ̀rọ̀ àṣírí nípa báwo ni ìtàn ṣe rí, kí ni èrè yẹn. Gbogbo àwọn nǹkan yìí ẹ máa mọ̀. Kí ni wọ́n ń pè ní Allah, Allahu tá à ń pè yìí? Àfáà mi kan, bàbá mi ni, grandpa ni, wọ́n ti jáde láyé, kọ́lọ́run bá kó bá mi kẹ́ wọn, kó bá mi gẹ̀ wọ́n. Sheikh Adam, mo kí yín bàbá mi Ọláyọmí Kóìkì, kò ní bàjẹ́ fún yín. Sheikh Adam, wọ́n ní tọ́lábọ̀lẹ̀ ilimi faridọ́tù alákùnlé mùsùlùmí wal muslimat. Ó ní wíwá mímọ̀ ọ̀ranyàn ló jẹ́ fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Ó ọba àwo gangan, ó yẹ kí n send picture ẹ̀hún gangan torí tiẹ̀ náà, topic ẹ̀ wà nínú ọ̀rọ̀ tí mo gbé wá. Ọba àwo, bàbá mi Ọláyọmí kó ẹjọ́ ẹ bá mi kọ́ọ̀tì àyè yìí.
Bóyá mo lè rí píṣọ bàbá wèrè yẹn gan níṣẹ́ wàá mọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, tí mo dẹ̀ fẹ́ kó mọ̀ dáadáa nínú àwọn tí ò yé wọn. Ẹ lè send píṣọ ọba àwo sí mi ní WhatsApp, n fẹ́ gbé síbẹ̀ gbàgàdà ni. Torí àwọn táwa ń sọ yìí tó yé wa dáadáa, ẹni tí ò ní mọ̀ kò lè mọ̀ túmọ̀ rẹ̀. Ogun wa ń wọlé Yorùbá, wọ́n kó nǹkan wọlé, ìwọ ń pàtẹ́wọ́ kiri, òsàn tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ mọ́. Olúwo, gbogbo tá à ń sìn láwa mùsùlùmí, nínú àwọn tí mo fi sọ pé nínú eléyìí mi ìfẹ́ máa sọ pé bóyá ká máa da ọ̀rọ̀ ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ struggle, àmọ́ wọ́n ń fi nǹkan gbára wọn torí tán bá ń ta bá ń tá gbé dání, màá máa jẹ́ kó máa yé wọn. Ẹ jẹ́ ká lọ ṣe ìwádìí yìí lórí ń tá a gbé dání, àwọn ni tí wọ́n fẹ́ kó wa lẹ́rù yìí. Ọba àwo ò mà, torí tẹ́ ẹ bá lọ wá tán rẹ̀ fún ara rẹ̀ kò yé. Ó lóun kó òrìṣà inú ilé kí ni o, inú pálásì ẹ̀ kúrò. Ǹjẹ́ kí ló lọ ń sìn ní Mẹ́kà? Ọba àwo, kí lẹ lọ ń sìn ní Mẹ́kà? Allah ẹ rí, ẹ lọ béèrè pé kí náà ń pè ní Allah, báwo ló ṣe rí, irú èèyàn wo ni, ìṣẹ̀dá wo ni? Ẹ gbọ́ ni, ẹ jẹ́ ká wá mímọ̀ ká lè jèrè mímọ̀. Ọba àwo, nǹkan ṣẹlẹ̀, àní wọ́n fẹ́ kógun ọ̀lú, òun àwọn nǹkan míì òun dàpọ̀ mọ́ nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀. Bọ̀ èmi wá fẹ́ kó yé eyín dáadáa, ọba àwo, torí nínú tá a gbé dání, àwa máa jẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ dẹ̀ rórí. Olúwo, torí pé mo rí i pé ibi tí ọpọlọ yín dúró sí ẹ rò dáadáa. Torí ẹ̀ nǹkan tí máa jẹ́ kó yé yín, mo ránjẹ́ létí tí bíi mẹ́sà ni wípé Allah, gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ ní ṣèbínú. Àmọ́ òótọ́ ọ̀rọ̀, ànábì ní kóló akọwàlà kanamúrọ̀, kò sí bòdòdó ṣe lè korò tó a gbúdọ̀ sọ ni. Ǹjẹ́ ṣe ṣèwádìí ẹ̀sìn tẹ́ ń sìn? Ǹjẹ́ ṣe ṣe kí ni o? Ẹ ṣèwádìí ẹ̀sìn tẹ́ ń sìn. Mi ò rò bẹ́ẹ̀. Ẹ ṣe é. Tí ẹ bá ṣe ìwádìí tẹ́ wá mímọ̀, ẹ gbúdọ̀ mọ̀ pé báyìí ló ṣe rí. Gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ àbí tẹ́ ń rí, ẹ wá ìmọ̀ lé lórí. Tẹ́ bá wá lé lórí, ẹ mọ̀ wípé bó ṣe rí leléyìí, bó ṣe rí leléyìí, bó ṣe lọ leléyìí. Àwọn nǹkan yẹn ló ṣe pàtàkì fún wa láti jẹ́ pé kí á jọ mọ̀, torí ká má bàa ṣe kí ni, ká má bàa sọnù. Àwọn eléyìí làwa fi ń pè yín ní gbogbo ìgbà láti ṣe ìròrí lórí àwọn nǹkan yìí. Mo kí yín Mr. Saka, mo kí yín Mr. Sakajima. Kò ní bàjẹ́ fún wa pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ṣe rí àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ n ra wò ó bóyá mo lè. Àṣírí pọ̀ bọ̀, mo ìfẹ́ máa mú ní bo ní ètè tí ni. Ẹ gbọ́ mi yé, mo ìfẹ́ máa mú ní ètè tí, torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a ti mọ̀, màá dẹ̀ jẹ́ kó yé wa. Wàláì, màá jẹ́ kó yé wa dáadáa. Torí àwọn nǹkan yìí tí mo ń sọ yìí, ó yé mi púpọ̀. Ẹ má bínú. Mo fẹ́ wá ibi tí àwọn kinní yẹn wà. Mo dẹ̀ save ẹ̀ lẹ́ẹ̀kan. Okay. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣe rí àwọn nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, bàbá mi Sakaria, tẹ́ bá wà ń bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Wàláì, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ kí ẹ dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń pè ní Allah. Tí ẹ bá wà pẹ̀lú mi, mo fẹ́ kí ẹ bá mi tẹ yes tẹ bá pẹ́ wà pẹ̀lú mi, ẹ jọ̀ọ́. Torí àwọn nǹkan kan wà tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rárá. Wàláì, tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, tá a dẹ̀ máa jẹ́ kó yé wọn lénìí. A máa jẹ́ kó yé wọn lénìí. Nínú àwọn nǹkan yìí tí mò ń sọ̀rọ̀ lé lórí, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ àṣírí tó pamọ́ nínú àwọn orúkọ yìí, àṣírí tó pamọ́. Ẹ gbọ́ mi, àṣírí tó pamọ́, ẹ rí, màá dẹ̀ fi hàn yín. Mo rò bẹ́ẹ̀ gbọ́ mi yé. Àṣírí pọ̀ gan. Oh. Ẹ̀hẹ́. Pẹ̀lú tí mò ń sọ yìí, mo fẹ́ sáré gbé e wá fún yín. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ n sáré lọ gbé e wá. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń jẹ́ àṣírí. Ẹ gbọ́, Ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹ́ àṣírí. Image ni mò ń wá o. Torí àwọn nǹkan yìí ṣe pàtàkì fún wa láti mọ̀. Wàláì. Ẹhẹ́. Mo ti rí i. Mo ti rí i. Ẹ jẹ́ n remove àwọn eléyìí. Àwọn nǹkan yìí ṣe pàtàkì fún èmi àti yín láti ṣe kí ni o, láti mọ̀, torí wípé gbogbo ẹ̀ nǹkan tí wọ́n ń ṣe fún wa, wàláì, tí ẹ bá mọ̀ bó ṣe rí, ẹ máa mọ̀ wípé a ní ìdí ẹ̀. Ẹdẹ kò ṣó, mi ò mọ̀dí bọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ n fi màá sọ tí mo bá máa wá á wá treat lórí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá mi, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín. Àmọ́ àwọn àṣírí tó wà níbi ọ̀rọ̀ tí mo sọ pé ọ̀rọ̀ Allah, àwọn àṣírí kan ó pamọ́. Eré ni ère tí mò ń sọ yìí, ère ni, ère là ń pè ní Allah. Ère tí bàbá ànábì, bàbá ànábì ń jẹ́ Abdullah, ẹrú sí Allah, ẹrú Allah ló ń jẹ́ bẹ́ẹ̀. Allah yẹn là wá ń sí ẹjọ́. Ìgbà wo lànábì gba ìjọsìn ló bẹ̀rẹ̀ sí jíṣẹ́ tó mú Allah wá? Ó padà, ó ṣe ìwádìí ìtàn bàbá rẹ̀ pẹ̀lú òòṣà tí wọ́n ń sìn. Ó pa àwọn òòṣà kan run, ó gbé òòṣà Allah jáde. Ẹ wò ó, mo sọ pé mi ì tí ì ní lọ torí mo ì máa gbé íméjì ẹ̀ wá, ère tó ń jẹ́ òrìṣà tí wọ́n pè ní Allah. I'm a Muslim. Bẹ́ẹ̀ ni sẹ́rí ànábì sọ pé mọ̀nì umani láìsbà á ní tọ́líbu ilimi wa tọ́líbu dúnìyà. Olójú kòkòrò méjì ò lè yó. Ó dá wa lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní mímọ̀, ẹni tó ń wá mímọ̀ láti wá ìmọ̀. Àwọn kan wà wá mímọ̀ kan jòkó wọn ní kíní, ẹlòmíì kan ka Kùránì náà ni kò wá mímọ̀ lé lórí. Àwa rò wọ́n wá ń gbé wá fún wa dẹ̀ ń gbà ẹ wá ìtàn yẹn, báwo ló ṣe rí? Ọba Rasidi wá ń sọ ọ̀rọ̀ pé àwọn kan ó ń ṣàdúrà fáwọn tó wà lẹ́kọ̀ọ́ náà, àwọn ọba Èkó kan gbàgbé kinní kan. Òòṣà tẹ́yìn ń pè òòṣà àràwọ̀, òun lẹ́sẹ̀ rí pé àwọn àáfàá máa ń wo ìràwọ̀. O òòṣà ìràwọ̀ òun ló ń jẹ́ Allah. Ẹ gbọ́, òòṣà ìràwọ̀ ló ń jẹ́ Allah. Òòṣà yẹn, ímèjì ẹ̀ wà táwa ní lọ́wọ́. Òrìṣà ní ère ni tí bàbá ànábì ń bọ, tí bàbá bàbá rẹ̀ ń bọ, tó ti wà láti àìmọye ọdún. Òrìṣà yìí gangan ó máa dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, even ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì gan wọ́n á fẹ́ unfollow. Bẹ́ẹ̀ ni, bọ̀ òótọ́ ọ̀rọ̀ wọ́n dẹ̀ sọ pé kúlọ̀ akọ̀wàlà kanamú rọ̀, kò sí bódodo sí lè korò tó, a gbọ́dọ̀ Ọ̀rọ̀ ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ ni a gbúdọ̀ sọ òdodo yẹn lè korò lára yín, ẹ ní gbọ́. Ẹ bá fẹ́ gbọ́ ẹ̀sìn, tẹ bá fẹ́ mọ̀ nípa ẹ̀sìn, bọ́ ẹ̀ ń sọ pé òrìṣà kan wọ́n ń bọ òrìṣà kan lẹ́yìn, wọ́n ti gbé yín ní múgùn, wọ́n ti gbé yín ní kíni o, wọ́n ti gbé yín ní gógó, wọ́n ní kẹ́yìn pa ìran òòṣà tiyín run káwọn lè gbé tiwọn borí tiyín. Abubakar wọ́n lóṣà tí wọ́n ń bọ, Umar wọ́n lóṣà tí wọ́n ń bọ, ó níye òòṣà tó wà nínú Mẹ́kà kí wọ́n tó kó kúrò. Nígbà tán lánàá bí kó kúrò, òòṣà wo náà dá padà síbẹ̀? Ẹ lọ wọnú rẹ̀, tán bá ní kò sóṣàánú rẹ̀, gbogbo ẹni tó bá fẹ́ jiyàn pẹ̀lú ẹ̀ kó lọ ṣèwádìí ẹ̀. Ó dẹ̀ tó fẹ́ gbọ́ òòṣà àràwọ̀ yìí tí ò bá ilẹ̀ wọn, ilẹ̀ aṣálẹ̀ ni, tí ò bá sí òjò ní Mẹ́kà, ó máa ń ní tí wọ́n máa lọ ń ṣe nínú bẹ́ẹ̀ tí wọ́n máa fi wá òjò. Tí wọ́n bá wá pe òjò, lòjò máa fi ń rọ̀ sí gbogbo ilẹ̀ Lárúbáwá, tó jẹ́ pé àrọ̀ tó jẹ́ pé ó máa ń ba nǹkan jẹ́ ni. Ibi tí òòṣà yẹn lágbára dé, inú ibẹ̀ náà ń lọ. Ẹ ṣèwádìí, ó yí pọ̀ o. Àwọn nǹkan kan pọ̀ tí a ní sọ̀wọ́ tó bá fẹ́ máa mú jáde, má wulẹ̀ sọ pé o fẹ́ mú pé ẹ tíra lágbájá kan, lágbájá ló kọ́. Kùránì tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ pa rẹ̀ náà, màá máa sọ bó ṣe ẹni tó kọ́. Ẹ lágbájá kan ṣe kinní kan, Abubakar ó gba tíra kan wá, má gbèdé wájú mi. Ànábì ó sọ pé irọ́ nǹkan tánàbì, ànábì wo ló sọ pé sóbẹ ó kọ tíra fún ọ? Gbogbo àwọn nǹkan yẹn jẹ́ ká ṣe làákàyè lé lórí. Alámọ́ kìí ṣe ọ̀rọ̀ sí ọjọ́ ń bọ̀ ni alálàntọ̀ yíbọn àti tó bá tọ́ àti tó mọ́ ẹ̀ ń sọ wà látẹ̀. Kìí ṣe ọ̀rọ̀ ọjọ́ èní, kìí tún ṣe ọ̀rọ̀ ọjọ́ èní, ẹ má wọrí, ṣe ọ̀rọ̀ ọjọ́ èní, a tún ń bọ̀. Ẹ gbọ́ ìtàn, ẹ gbọ́ tí wọ́n ń pè ní ìtàn. Ẹ máa wá mímọ̀. Tí ẹ bá wá mímọ̀, ẹ yé máa wá pa ìtàn ọ̀rọ̀ fún àwọn ará Yorùbá, kẹ máa fún wa ní ẹ̀gàn, kẹ máa parọ́ fún wa. Ẹ má parọ́ fún ọmọ Yorùbá kankan mọ́. Tó bá tó àsìkò, a máa mú wá lẹ́sẹsẹ fún yín. Mo kí gbogbo lélẹ̀ kan sí èmi ọmọ yín náà ní orí adé Adébọlá aka Àlùkà tí gbogbo yín mọ̀ sí Àfọ̀njá TV. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún pàdé láyọ̀ àtàláfíà. Ọlọ́run ọba láàánú á máa wà pẹ̀lú wa. Tó bá tásìkò, a máa mọ bó ṣe ń lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀.